Ká gbọ́ kí ni tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wọn.
Prophet Associate Prof.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fún gbogbo ará ilé.
Èmi Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein Saddam.
Ẹ jọ̀ọ́, nǹkan tí ó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí, ẹnu tí ló ti lè gùn, ó ṣeé ṣe kí àwọn máa mọ àwọn terminology Law.
Court. Bẹ́ẹ̀ni.
Kẹ́yìn ó gbọ́ yé dáadáa.
Bẹ́ẹ̀ni.
Àwọn lọ sọ kí gbogbo ayé lè jẹ̀ǹfààní kí ló ṣẹlẹ̀, ẹ bá wa ṣàlàyé tó ṣẹlẹ̀.
A dúpẹ́ fún Ọlọ́run. Gbà tí wọ́n kó àwọn ẹlẹ́ṣẹ̀ náà dé ilé ẹjọ́ lénìí, àwọn agbẹjọ́rò announce appearance wọn. Èmi náà àti àwọn team mi là ń dúró fún àwọn family ọmọ tí wọ́n pa yìí. Àwa là ń represent family ọmọ tí wọ́n pa. So ìgbà tí wọ́n dẹ̀ mention case náà, as usual, tí gbogbo kálukú announce appearance wa tán, lọ́ọ̀yà láti Ministry of Justice ti wá láti take over case náà. Àti police prosecutor àti lọ́ọ̀yà Ministry of Justice, gbogbo wọn jọ mọ́ ṣiṣẹ́ pọ̀ nísìn. Gbà tí yẹn ṣẹlẹ̀ tán, wọ́n wá announce pé DPP advice ti wá láti Ministry of Justice pé wọ́n ní case láti answer. Wọ́n sì ti file paper tó tọ́ sí High Court tó lágbára àti gbọ́ ẹjọ́ yìí originally, tí ń túmọ̀ sí pé wọ́n ti prefer charge sí High Court. So láti bí báyìí, lẹ́yìn òní, High Court ni wọ́n mọ̀ kó wọn lọ tí wọ́n ti lọ gbọ́ ẹjọ́ wọn. So charge ti wà ní High Court and they will be moved to the High Court. Tó máa ti wá arraign wọn ní High Court, wọ́n padà wá terminate case ti bí yóò já sí pé High Court ni wọ́n máa gbọ́ ẹjọ́ wọn lọ. Tó ṣẹlẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Ǹjẹ́ ẹni bá ní láti sọ fún wa wípé a rí pé àwọn kankan ní náà tún ṣẹlẹ̀?
Ẹ nǹkan míì tó ṣẹlẹ̀ ni pé ọmọ tí ó pààyàn yẹn, Abdulrahman, ó náwó pé òun fẹ́ sọ̀rọ̀. Adájọ́ wa ní kí ló ní wí. Ó ṣáà ń ṣàlàyé fún kóòtù wípé òun nìkan lòun dáràn, àwọn yòókù tí wọ́n kó pọ̀ mọ́ òun ọmọ nǹkan kan nípa rẹ̀, sódà kí ilé ẹjọ́ ó dákun kan bá òun tú wọn lẹ̀. Ilé ẹjọ́ sì sọ fún yín pé tó bá fẹ́ béèrè irú yẹn, tí wọ́n bá dé High Court níbi tí wọ́n ń kó wọn lọ, kó lọ béèrè níbẹ̀. Tí wọ́n bá feel pé ó yẹ kán tú wọn lẹ̀ níbẹ̀, wọ́n mọ̀ ṣe yẹn fún wọn. Nígbà tí advice ti dé láti Ministry of Justice, tí wọ́n ti prefer charge yẹn, kán máa lọ sí High Court, kán máa lọ yàn yòókù mẹ́.
Ọlọ́run bá wa sẹ́yìn lẹ́sẹ̀.
Àmín, àmín. Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein Saddam lèmi jẹ́. Èmi ni mo wà nìkan nínú àwọn agbẹjọ́rò tó ń represent àwọn family Hafsa, ọmọ tí wọ́n pa, tá à ń hold the watching brief for the family, for the nominal complainant.
Ẹ dákun, ṣé ọ̀daràn náà ti ní agbẹjọ́rò?
Kò tí Abdulrahman ò tí ì lágbẹjọ́rò, but àwọn mẹ́rin tó kù ti ní agbẹjọ́rò tí wọ́n represent wọn lẹ́nu.
Ṣé lè sọ fún wa bóyá ọjọ́ tí High Court ti mú fún àbí kò tí?
Wọn tí mú date ti High Court, but wọ́n adjourn eléyìí sí 20th of March, pending the time tí wọ́n fi arraign wọn ní High Court kan fi wá terminate ti bí.
Ní ṣókí, kí ni Abdulrahman ṣe tó fi gbé wálé ẹjọ́?
Ẹ̀sùn tí wọ́n fi kàn án gẹ́gẹ́ bí òfin, ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó pààyàn, tó já sí pé ẹ̀sùn yẹn bá a ṣe wí yìí, ó sì dìgbà tí wọ́n bá dé High Court, tí wọ́n bá fi ẹsẹ̀ ẹ̀sùn náà múlẹ̀ pẹ̀lú ẹ̀rí tó dájú, kí ẹnìkankan nu wa ó tó lè sọ emphatically wípé bó ti rí nù gẹ́gẹ́ bí òfin wa ṣe gbà á ní ààyè. Ẹ̀sùn apààyàn náà.
Ní àárín, ẹ dákun, mo fẹ́ jẹ́ kí gbogbo ayé kí wọ́n jẹ àǹfààní ẹ̀kọ́ nípa law.
Yes, sir.
Ọ̀rọ̀ tí ọ̀rẹ́ wa béèrè lọ́wọ́ yìí, tí ẹ sì dáhùn rẹ̀ wípé gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn.
Yes, sir. Yes, sir.
Èmi gbé ọ̀rọ̀ kalẹ̀ bẹ́ẹ̀ níjọ́ ní pé arákùnrin tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó pààyàn, ṣùgbọ́n lábẹ́ comment, èébú ni mo kàn ń rí lọ wípé ní ẹ̀gbọ́n àwọn òpònú, wọ́n ní wọ́n fẹ̀sùn kàn. Ṣé wọ́n fẹ̀sùn kàn lẹ́kẹ́ wí ni àbí kẹ́ ló pààyàn? Pé kẹ́ ẹ ṣàlàyé lórí ọ̀rọ̀ dáadáa.
Ẹ ṣe rí.
Káwọn tí wọ́n ń bú mi lè mọ̀ wípé mo mọ tí ì ṣe.
Ṣe rí comment orí social media, kì í ṣe gbogbo ẹni tó wà lórí social media tí ń comment lérí wọn pé, kì í ṣe gbogbo ẹni tí ń bẹ ń bẹ ló ready àti kẹ́kọ̀ọ́, tó rọ́pọ̀lọpọ̀ ò lẹ́kọ̀ọ́ láti lé. Ẹni tẹ́kọ̀ọ́ bá wà lára ẹ̀ láti lé ní ó ready àti kẹ́kọ̀ọ́ látara tí bá ń rí àti tí ń bá ń gbọ́. So gbogbo ẹni tẹ́ bá ti rí tí máa ti ń bọ́ sórí social media, instead kó express opinion tiẹ̀, tí bá ti ń bú yàn, ẹ ti rí i pé nínú àwọn category àwọn tí rí wọn ò pé tí ó sì lẹ́kọ̀ọ́ lélẹ́yìí wà. Bó ti rí nu. Bó ti rí nu.
Lastly from my hand,
Yes, sir.